Ní ọwọ́ Ọlọ́run, ẹni tí ó ti ń bẹ kí ayé tó wà, ẹni tó ń bẹ nígbà tí ayé wà, òun náà ni ó máa bẹ nígbà tí ayé ò ní sí mọ́. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Gbanigbani tí gbogbo ayé ń sáyá, ẹ̀mí inú gbogbo ènìyàn. Òun ni lánàá, òun ni lónìí, òun ni títí ayérayé. Ọba ṣe bí ó ti wù ú, òun ni ó dá wa. Tirẹ̀ ni àwa, àwa sì ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ó ní kí a lọ sí ẹnu ọ̀nà rẹ̀ ti ẹ̀yìn ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ ti ẹ̀yìn ti ìyìn. Ó ní ẹ máa dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún forúkọ rẹ̀, nítorí tí Olúwa pọ̀ ní oore. Àánú rẹ̀ kò ní ìpẹ̀kun láti ìrandíran. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé gbogbo bí tí Sàtánì tiẹ̀ ti ń gbéraga lórí ètò yìí, Ọlọ́run tí ò gbà fún wọn. Ọlọ́run tó ń jẹ́rìí ara rẹ̀ lórí ètò yìí, mo sì bẹ̀ wá ṣáájú pé ká jọ̀ọ́ ká máa love program yìí. Kì í ṣe pé ká love nìkan, já mọ́ comment, ẹ dẹ̀ já share dáadáa. Ńgbà tá a fẹ́ parí ètò yẹn lánàá, ẹ rí i pé wọ́n flag program yẹn, ó kàn déédéé disconnect, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. So a fẹ́ jẹ́ kí irú yẹn náà ṣẹlẹ̀ lónìí. A fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ lónìí torí ọ̀pọ̀lọpọ̀ àṣírí wà tá a tú lálẹ́ yìí. Mo ṣe nínú mi ṣe dùn nígbà tí mo rí application ilé tá a ṣe ń lò yìí kó tó di pé a parí studio wa tó jẹ́ pé kámẹ́rà la máa lò. Nígbà tí mo rí application yìí tá a fi máa lórí ọ̀fẹ́ láti máa gbé fídíò wọn sókè pé n tí wọ́n sọ nìí o, n tí Bíbélì sọ nìí, n tálùkùránì sọ nìí. So mo wá fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá, Kristi ti ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí àwa náà ran ara wa lọ́wọ́. Kí ìhìnrere yìí kí ó má bàa ti ọwọ́ wa náà rẹ̀yìn. Mo sì gbàgbọ́ pé kò ní rẹ̀yìn bí ó ti jẹ́ pé Kristi ló ń ṣe é, kì í ṣe àwa. God bless you. Mo kí bàbá mi takú ti Jésù, ẹ káalẹ́ sà, mo kí yín sà o. Ẹ kú àtìlẹ́yìn ní gbogbo ìgbà sà. Ẹ ṣeun púpọ̀ sà, a máa bá yín níwájú ní gbogbo ìgbà. Àgbà ò ní tán lórílẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, mo ń fi àkókò yìí mọ rírì gbogbo àwa tí à ń ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ nípa ti owó, ti ìṣúná, ti dátà, ti pípè, kódà ti fuel rírà ńgbà míì tí ò bá síná. Àmọ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wa. Ní ti àwọn ohun èlò tá à ń lò náà tí à ń ṣe àkójọpọ̀ rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ wa púpọ̀ púpọ̀. Mo sì tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ń rántí wa nínú àdúà, tí ń rántí wa nínú ààwẹ̀. Àwọn ẹlòmíì gan wà lórí òkè, wọ́n ó pè pé orí òkè làwọn wà mọ́, àwọn fẹ́ gbàdúà fún wa. Àdúà Bíbélì ni àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. A ò lè sọ pé a ò rí ọwọ́ àdúrà yín lórúkọ Jésù. Ẹ ò ní kú nípa ti ara, ẹ sì ní kú nípa ti ẹ̀mí. Ipa Sàtánì kò ní borí yín. Àmín. Mo wá fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá pé ẹ má jẹ́ ká dá iṣẹ́ rere ní ṣe dúró lórí ìyìn rere. Torí Bíbélì kan tiẹ̀ sọ wípé nítorí ìyìn rere ni a ṣe bí mi. So onírúurú ọ̀nà la sì lè gbà ṣe ìyìn rere tiwa. Kódà kó jẹ́ pé ṣé a kàn ń share lásán ni, ìyìn rere kan náà nìyẹn. Torí pé èmi ò mọ ẹni tó máa gbọ́ níbi tẹ́yìn share sí. Bẹ́ẹ̀ ni mi ò mọ ẹni tó máa gbọ́. Kódà ẹ̀yin gan tí ẹ share gan, ẹ mọ ẹni tó fẹ́ gbọ́, ẹ kàn mọ̀ pé ẹ share ni. Ó wá lè jẹ́ lè tẹ̀yìn share, ẹnìkan ó rí tí ó wò pé n tán sọ yìí, n tí Kùránì sọ nìyí, n tí Bíbélì sọ nìyí, ọ̀rọ̀ yìí ọ̀nà ìmọ́lẹ̀ ni tí ó sì tẹ̀lé tí ó sì dẹni ìgbàlà. Èmi náà tún wá ń gbàdúrà pé èmi àti yín a ò ní di pákó atọ́ka ní ìjọba Ọlọ́run. Àmín. Mo wá ń fi àwọn àkókò yìí náà bí àwọn admin wa, tí wọ́n mọ ohun tó tọ́ láti lè ṣe pé kán jọ̀ọ́ kó bá wa máa ṣe lákòókò yìí, kí Kristi kó ràn wá lọ́wọ́, kó gbé wa ró, kó sì gbé wa lékè ìmọ̀ búburú gbogbo. Àmín. Fídíò tí ó wà lókè yìí, òun náà ni a fẹ́ yànnàná. Òun náà la fẹ́ yànnàná lálẹ́ yìí. Ń sì máa play fídíò ọ̀hún, gbogbo wa ó máa gbọ́. A mọ̀ pọ́ọ̀sì rẹ̀ bá ti ṣe tàná, episode 2 lè ní báyìí. A wá máa ṣàlàyé pé kí ni tí Bíbélì yìí ń sọ, kí ni tó ń túmọ̀ sí, ṣé ní tí Bíbélì ń sọ làwọn ń tú ni àbí kò rí bẹ́ẹ̀? Tí mo sì gbà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmọ́ before we proceed, please let us pray.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ọ̀rọ̀ tí sọ ọ̀rọ̀ jáde tí ń fi ọ̀rọ̀ ṣe ohun gbogbo. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni ò lè yẹ̀ ọ́ lọ́wọ́ wò. Ìwọ ló ti gbé Kristi dìde fún òkúta ìdìgbòlù àti àpáta ìkọ̀sẹ̀, pé ẹni tó bá gbàgbọ́ kí ojú kó má bàa tì í, ṣùgbọ́n kí a lè ṣe ìdájọ́ àwọn tí ó kọsẹ̀ lára rẹ̀. Àwa gbé ọ ga nítorí pé ó kà wá kún àwọn tí ó gbà á gbọ́, tí ó kà sí àwọn ilé Ọlọ́run tí a kọ́ ní ilé ẹ̀mí. Gẹ́gẹ́ bí a ti tipasẹ̀ àwọn ẹni mímọ́ sọ wípé àwa ni ìran tí a yàn, ènìyàn ọ̀tọ̀, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, pé kí a lè máa fi ọlá ńlá ẹni tó pè wá wá sínú ìmọ́lẹ̀ kúrò nínú òkùnkùn hàn. A gbé ọ ga o, Ọlọ́run ìyanu. A ṣe ọ́ lọ́ba nítorí pé ìwọ ló ti ń sọ̀rọ̀, nítorí pé ìwọ ló máa sọ̀rọ̀ lálẹ́ yìí, nítorí pé lẹ́yìn àṣálẹ́ ìwọ ló tún sọ̀rọ̀. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Àwa bẹ̀ ọ́ nínú àánú rẹ pé gbogbo ọkàn eléyìí tí ó gbọ́ ọ̀rọ̀ yìí ní àṣálẹ́ yìí, bí ó ti wù kí ọkàn wọn kó léré kọjá tó, Olúwa sọ ọ́ di ọkàn ẹran. Olúwa, bó ti wù kó léré kọjá tó, Olúwa sọ ọkàn wọn di tútù. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí wọ́n fi gbọ́, tí ó fi mú ìgbàlà wọnú ayé wọn, tí ó fi so èso rere, tí àwọn náà ó sì di ẹni ìtẹ́wọ́gbà, Olúwa fi sínú ayé wọn. Èmi náà tí mi ó sọ̀rọ̀, Olúwa má sì jẹ́ kí ẹran ara tàbí ẹ̀sùn kó gbé mi wọ̀. Kí gbogbo wa ká lè jùmọ̀ jẹ́ ẹni ìbùkún fún nípa ọ̀rọ̀ yìí, kí a lè jùmọ̀ jogún ìyè àìnípẹ̀kun. Kí Kristi kó gba gbogbo ògo, Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí ẹ̀yin ará, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí a lọ nínú ètò wa.
It is marvelous. I said, what the question you are asking me is in the book of Matthew, chapter 21, verse 44. It reads, "It is marvelous in our sight. That is the works the Lord's doing." Just accept.
Ẹ má bínú. Dàbí pé bí mo ti ń play kinní yìí, mi ì fẹ́ gbọ́ tí wọ́n ń sọ ńbẹ̀. So màá fẹ́ gbìyànjú náà láti gbé e jáde ńbí kí n lè lóore ọ̀fẹ́ láti máa gbọ́. Wọ́n ń sọ ńbẹ̀. So màá fẹ́ gbìyànjú náà láti gbé e jáde ńbí kí n lè lóore ọ̀fẹ́ láti máa gbọ́.
It is marvelous in your sight.
Wọ́n sọ ńbẹ̀.
It is Lord's doing.
So màá fẹ́ gbìyànjú náà láti gbé e jáde ńbí.
When God wants to prepare someone for his message, for his mission, that person, God himself endows him.
Wọ́n sọ ńbẹ̀. So màá fẹ́ gbìyànjú.
God himself equipped him. He said, "Oh, I see. It is marvelous in your eyes, but it is Lord's doing." Exactly Jesus Christ. He told the Israelites that, "You Israelites, the kingdom of God will be taken away from you and be given to another nation. I am the last messenger from the Israeli, the last Israelite messenger. Many messengers have been coming. Moses was an Israelite. John the Baptist, Israelite. David, Israelite. Solomon, Israelite. Aaron, Israelite. But I am going to be the last prophet of Israelite and second to the last prophet of God. Don't expect any Israelite prophet to come after me. Any prophet that will come after me will not be from the Israel. The kingdom of God will be taken away from you and be given to another nation." And that is why Prophet Muhammad sallallahu alaihi wasallam emerged in the lands of Arabia. Because Prophet Muhammad did not come from the lineage from Israel, that is why they refused to believe him. They never imagined that Prophet Muhammad could come from the land of Arabia. But Muhammad must come there to fulfill what God promised Abraham in the book of Genesis chapter 2, that, "Oh you Abraham, oh you Abraham, you will give birth to Ishmael, I will make him a great nation. You will give birth to Isaac, I will make him a great nation. Both of them shall be made great nations." God fulfilled.
Praise the Lord. Praise the Lord. So let's stop there first. I want to talk about that place first. He said in the book of Matthew chapter 21, verse 42, Let's read. It said, Jesus said unto them, "Did ye never read in the scripture, the stone which builders," if he jumped that place, let's say they use formula dodge in that place. He jumped that place that, "Did you never read in the scripture, the stone which the builders rejected, the same is become the head of the corners. This is the Lord doing, and it is marvelous in our eyes." Now, first of all, let us treat this place. Who is the stone that the prophecy of Isaiah was talking about? Because Isaiah was the one prophesying about this. Let's read the book of Isaiah chapter 28, verse 16. Isaiah chapter 28, verse 16. Please let us read together. That's the prophecy of Isaiah concerning the stone. Verse 16. And he said, "Therefore, thou said the Lord, behold, I lay Zion for a foundation of stone, a tried stone, a precious cornerstone, a sure foundation. He that believes shall not make haste." When the Bible was talking about the people of Zion, they are talking about the people of Israel, the Jerusalem people. Even in one of the prophecies, Zechariah chapter 9, verse 9. Let's read it so that we can know deeply about what Bible is saying about the Zion, so that we can know it's Israelites, not Muhammad, because Muhammad is not a Zion man. Yeah, he didn't come from Zion. Yes. Let's read Zechariah, please. Please manage my English. Oh. Zechariah chapter 9, verse 9. He said, "Rejoice greatly, O daughter of Zion. Shout, O daughter of Jerusalem. Behold, the king comes unto thee." The Zion they are talking about here is Israelite. Is Israelite. So if Muhammad was the chief cornerstone that the Bible was talking about, Muhammad should have come from Zion, which is Israel. Let's note that. But where I'm going is that who is that stone that Bible was talking about? The stone, the chief cornerstone, is Jesus. Let's read the book of Acts of Apostles, chapter 4. Acts chapter 4, verse 10. We confirm it that it's Jesus. Jesus. Acts of Apostles chapter 4, verse 10 to 12. He said, "Be it known unto you all, and to all the people of Israel, that by the name of Jesus Christ of Nazareth, whom ye crucified, whom God raised from dead, even him doth this man stand here before you whole." If you look at that place, there was a certain man that Peter, yes, healed. And now they were asking how that person was healed. Now Peter began to explain the type of the power that he used, and he needs to tell them where he received the power. So he's now telling them that Jesus that gave him the power, the one who you have crucified, that the Spirit of the Lord that he promised us that we, the Christian, will receive, that's working in me. Now let's read forward. 11. Now he said, "This is the stone which was set at not of you builders, which is become the head of the cornerstone." Which means that he was reminding them what Jesus told them during his life. You know, there are many places that when Jesus talking publicly, he talk in proverb. He talk in yes, let's say proverb. And sometimes his disciple will understand why sometimes they will went to him that our master, this thing you said, we don't understand. So there are many things that Jesus have explained to them. So they know that Jesus is the chief cornerstone. And there was a place in the book of Luke where Jesus was giving a book to read in the synagogue, and on that day, they sent him away from their synagogue. If possible, I could be able to see the book. I will read it out. It seems it's Luke chapter 4, verse 16. I'm going to read it out very soon, but let me finish about this. So he said, "Thou, this is the stone which was set not of you builders, which is become the head of the cornerstone." When Jesus was alive, you throw him away. He said he's not a savior. He said he cannot save you. That's why you nailed him. He is the chief cornerstone that is behind all this miracle. And this happened in the book of Luke chapter 4, verse 10 to 12. Luke chapter 4, verse 16 to 30. But I will just pick my prompt. Luke chapter 4, verse 16 to 30. Now let's read. And he came to Nazareth, where he had been brought up, and as custom was, he went into synagogue on the Sabbath day and stood up to read. And there was delivered unto him the book of prophet Isaiah. And when he had opened the book, he found a place where it was written, "The Spirit of the Lord is upon me, because he hath anointed me to preach the gospel of poor to the poor. He hath sent me to heal the brokenhearted, to preach deliverance to the captive, and recovering the sight of the blind." Jesus is different from Muhammad. You know, if you read Quran chapter 80, verse 1 to 2, even to 3 and 4, a blind man came to Prophet Muhammad that he wants his sight to be back. He wants his sight back. But when he went there, Muhammad frowned to that man. He said, "Oh, leave me, go away from me. Why will I be talking to you? Oh, please, please, please. I don't want to see you." But Jesus said here that I was sent to give the blind a sight. If you read Quran chapter 3, verse 49, Quran make it clear that Jesus opened the eyes of the blind, wake up the dead, and those who have leprosy, he make them clean. So let's move forward. Now, he said to preach the year of the Lord. Now, he said, verse 20, and he closed the book and he gave it to the minister and sat down. And the eyes of all men that were in synagogue were fastened on him. And he began to say unto them, "This day is the scripture fulfilled in your ears." If you read this place now, Jesus read the scripture about himself, the prophecy about himself by the prophet Isaiah. But when he told them that this prophecy is fulfilled today, that I am the Christ, the Messiah that prophet Isaiah was talking about, everybody they started looking at him like, let read forward. He said, and all bear him witness and wondered and gracious word which proceeded out of his mouth. And they said, "Is it not this Joseph's son? Joseph's son?" And he said unto them, Ye, okay, after all that, and let's read verse 28. And all they in synagogue, when they heard these things, they were filled with wrath. At how come? How you will be the Messiah? How you will be the chief cornerstone? How you will be the savior? You, son of Joseph, son of Mary, you, not you. They feel angry that this prophecy is not talking about you. And let's read what they did to him. And rose up and thrust him and out of the city and led him out to brow of the hill whereunto the city was built, that they might cast him down headlong. Long, but he passing through the midst of them went his way. There are many places also where they try to stone Jesus to death. So these are the things that they do to him that Peter was trying to revere to in Acts of Apostles chapter 4, verses 12, verses 11, that this is the stone which was set, a not of you builders, which is become the head of cornerstone. The meaning of calling them builders is because they are the master, they give them Torah and the law of God to teach people. Praise the Lord. So if you look at the verse 12, it said, neither is this salvation in any other, for there is none other name under heaven given among men where we must be saved. So Jesus' name was given to us, and Jesus was sent to us as a chief cornerstone, so that whosoever that believe in him shall be saved.
If Muhammad was the chief cornerstone by the Muslim, how he quotes them wrong with their Quran that he can never be a chief cornerstone. Because why? There was a place in the Quran where Prophet Muhammad said, no Muslim or no prophet should pray for sinner. I will need to bring out, yeah. No. Okay, let me read. Quran chapter, let me read that Quran so that we can know that Muhammad can never be the chief cornerstone. He can never be the chief cornerstone. Let me read the Quran. Quran chapter 9. Quran chapter 9, Surah Taiba, verse 113. Let's listen to what Muhammad said. If the chief cornerstone that can save us. Quran chapter 9, verse 113. It is not for the prophets and those who have believed to ask forgiveness for the polytheists, even if they were relatives, after it has become clear to them that they are companions of hellfire. This is the Quran here. This is the Quran here. Muhammad said, no prophet, it is, you must not, as a prophet of God, pray for the sinners, even if they are your relatives. So if Muhammad, and we have found it in many places in the Bible where Jesus was preaching for the sinners and praying for the sinners. And there was the Sahih Bukhari where Muhammad was telling them a story of a, I've mentioned that at this many, many times, was saying that there was a prophet. He was narrating a story of a prophet who was beaten by his people, and he will now praying for them that, my Lord, forgive them, but they know nothing. Praise the Lord. So Muhammad is not a chief cornerstone that the scripture was talking about. Now, we are seeing in that verse 42, there are many things we need to open in that place. Verse 42. Matthew 21, verse 42. Now he said, this is Lord doing, and it's marvelous in your eyes. Do you know that this particular place was not talking about Muhammad? He was talking about Jesus. Why? Let's read what Nathanael said when they came to him that they have found the Messiah. Let's read what he said. John chapter 1, verse 45. Let's read it. John chapter 1, verse 45. Now he said, Philip findeth Nathanael and say unto him, we have found him of whom Moses in the law and the prophet did write. Is now he said, Jesus of Nazareth, the son of Joseph. Now read verse 46. He said, and Nathanael said unto him, can there any good thing come of Nazareth? Can there any good thing come out of Nazareth? Praise the Lord. Can there any good thing, Mr. Samara Adetunji, it's not by force for you to be here. You can leave this page. We don't need you here if you are not ready to learn. Please, any Christian after us, I will be saying it publicly now. If you are not ready to encourage me, don't come here to discourage me. If you are not in support, just leave this page and go. Please, for Christ's sake. So let's go, let's move forward. He said, and Nathanael said unto him, can there any good thing come out of Nazareth? Philip said unto him, come and see. Now let's read what they say in the book of Matthew, so that we can know that it's mystery. They feel, how can such come from that place? He said, this is the Lord doing, and it's marvelous eye. They are wondering, how come? Chief cornerstone. How can Jesus, son of Mary, be like this? How can son of Mary be doing like this? Performing miracle, doing all these things. So Nathanael was the first person to say that thing that, can a good thing come out of Nazareth? And this man told him that, yes, come and see. Yes. Philip told him that, come, come.
You said, can a good thing come from there? No, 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 come and see. So that place, that particular place was not talking about Muhammad. Yeah, let's note that. And verse 47, Jesus saw Nathanael coming to him and said him, Behold, an Israelite indeed, whom is no guilt. Nathanael said unto him, Whence knowest thou me? Jesus answered and said unto him, Before that Philip called thee, when thou wast under fig tree, I saw thee. That is miracle. That many places in the Bible that Jesus do many things that is, he's not son of Mary. When he was very small, he went to the synagogue and read scripture with them. Son of Joseph. So that's the mystery about that place. So we need to continue now. I think they said we should believe Muhammad as a prophet of God. No. No, we cannot believe Muhammad as a prophet of God. Why? The Quran makes us know that we should not believe Muhammad as a prophet of God. Then we need to read Quran chapter 29, verse 27. Yeah, we need to read Quran chapter 29. This Quran is English, is Yoruba. That's why I'm using the phone one. And very soon, by the grace of God, I will get the English Quran in hard copy so that we can be reading it once. Quran chapter 29, verse 27. Let's read together. So it makes it clear that Muhammad can never be the prophet of God. So we can't believe him. Now let's read. And it said, And we gave unto him Isaac and Jacob, and placed in descendants the prophethood. Praise the Lord. We give Isaac and Jacob to Abraham. According to the word of God in the book of Genesis chapter 17, verse 16 to 19, God make it clear there that every child, okay, he make it clear that the covenant is making with Isaac is kingship. Yeah, the kings will come out of Isaac, while the chiefs will come out of Ishmael. And I told us many times that Muhammad didn't come out of Ishmael. If they want to prove me wrong, they should bring genealogy from the Quran. But just like every time they normally use that, it come from Ishmael, it come from Ishmael. Even if it come from Ishmael, Quran made it clear that the covenant of prophethood and the scripture and the revelation of God was made with the family, with the blood, with the genealogy, with the descendants of Isaac and Jacob. That is why all prophets of Israel comes out of Isaac and Jacob. He said, and we gave unto him Isaac and Jacob, and placed in a descendant prophethood. Let's assume they said, let's assume they mentioned Ishmael. I will believe that, okay, Muhammad, excuse me, that Muhammad may be a prophet. But here now they make it clear that the prophethood was given to descendants of Isaac and Jacob. So how you will now tell me that a prophet come from another family that's not Isaac and Jacob? That is a big lie. He can never be a prophet of God. Yeah. Now he said, and we gave him, okay, and scripture. Not only prophethood alone, they were given scriptures that they will be the one to write the word of God to us to read. I want to tell you something that tonight, Quran is not the word of God. It's imaginary of Muhammad and a copied book of the Jews. How do you want me to prove you this, that what I'm saying is true? I will prove it to you from the Quran. Yeah, I can prove it from you from the Quran. Just read the book of the Quran chapter 80, verse 1. Let's read from that place. I will prove that Quran was written, but it's man-made book. It's not a revelation of God to anyone. Now, before I explain what is here, if I ate, maybe I ate rice in the morning, do I need to tell my people that I receive a revelation from God that I ate rice in the morning? Let's assume that in the morning I was eating rice and you were there with me. And in the evening time, I told you that I received a revelation from Allah that I ate rice in the morning. Won't you think that am I crazy? Or what am I talking about? That you were there when I was eating the rice. Now let's read. He said, the prophet frowned and turned away. But what will make, okay, verse 2, that because there came to him blind man. I want you to notice something about that place. And what is that? A blind man came to Muhammad to heal him, to receive his sight, and Muhammad frowned and ignored him and went away. Now, same Muhammad now come back again to tell us that Allah revealed to him that there was a blind man who came to him and he frowned to that blind man and he went away. Does that make sense? What you did, real life, you are now writing that for us or reciting that for us as a revelation. Please, I want all Christians to think deep. Like first example that I used, like I had eba in the morning. You were there when I was eating that eba. Allah revealed to me that I had eba in this morning. Won't you think that I'm crazy? Because you were there when I was eating that eba. So somebody came to Prophet Muhammad. Somebody came to Prophet Muhammad. That Prophet Muhammad, a blind man, I want to be healed. And Prophet Muhammad went away, frowned. You know what amazed me in this place? Muhammad could be able to write the account, to copy the account of how Jesus opened the eyes of the blind in the Quran chapter 3 verse 49. But why is he now running away for a blind man who comes to him? My people, we need to be wise. My Muslim friends, my mothers, my brothers, my sisters in Islam, I want us to be wise. I want us to be wise. I want us to be wise. There was a place in Hadith. I told us that this is just the beginning of the program. There are many things we need to expose. There was a place where Muhammad he get an issue with his wife, with our wives. So, few time, Allah spoke. What happened between them is what Muhammad said in the Revelation. Can't think about it. Want to expose that Quran has made it clear that Muhammad can never be a prophet of God because the covenant of prophethood was given to the descendant of Isaac and Jacob, and all the prophets in the scripture comes out of Isaac and Jacob. Now, they said Jesus did not, and the Bible did not even talk about just another prophet. It's talking about zeal of prophet. It's not about zeal of prophet. A zeal of prophet that come from Arabia over there. No, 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 no. Because there was a covenant that God made with the Israelites in the Quran that He will make them excel. I want us to read by ourselves. I want us to read by ourselves. In the Quran chapter 2, yeah, Quran chapter 2, verse, I think verse 47. Let's read together. So you know that no prophet will come from another place and said he will be more than any other prophet in Israel. Praise the Lord. So let's read Quran chapter 2, verse 47. Quran chapter 2, verse 47. Sorry. Now, okay. He said, O children of Israel, remember my favor that I have bestowed upon you and that I have preferred you over the worlds. I want us to read that place. O children of Israel, and that I have preferred you over the worlds. Ẹ jẹ́ ká Yorùbá. Kájọ gbọ́, ẹ já wo ohun tí wà ńbẹ̀, kájọ tú. Ẹ má bínú o, mi ì gbọ́ òyìnbó dáadáa, ẹ máa bá mi manage English mi o. Quran chapter 2 verse 47. Ó ní, ẹ̀yin ọmọ Ísírẹ́là, ẹ rántí ìdẹ̀ra mi Èyí tí mo ṣe fún yín, àti pé èmi ṣe àjùlọ fún yín lórí gbogbo ẹ̀dá. Mo ṣe àjùlọ fún yín lórí gbogbo ẹ̀dá. Now tell me, Muhammad, who is not Israelite, how will he now come and said he want to be above all the prophets that God has already made his covenant with, that they will be above all the world? See the prophet that is running for miracle. See the prophet that somebody ate poison at Kaaba in his presence, and that man died instantly, but he could not be able to raise him up. If you read the Hadith of Quran chapter 3 verse 49 that I mentioned that time, when I read the text of that Quran, it was talking about the death of Lazarus that Jesus raised up in the fourth day. Which means Muhammad was giving account of the miracle of Jesus. In some many verses, he even talk about the sign of God was given to Moses. I think it was 9 or 7 signs that he gave to him. So where is your sign? As a prophet of God, as a seal of prophet. That is a big, fat lie. A big, fat lie. A big, fat lie. We need to continue because we may take little time tonight, but please bear with me. Everything will be fine. We will continue now. Now, sorry. Please, I plead us, let's share this live. It's very important. Let's wake up our people. Let's bring them to the light. God bless you. Let's continue.
The promise of Abraham, his promise to Abraham and Isaac, by raising prophets, many prophets from the generation, Israelite generation, the Israelite, Israelite, Israelite. But God now says, don't worry. Whenever I
I'm sorry, there's little error here. I need to arrange something here. I'm very sorry. I'm sorry. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀ náà ló máa settle láìpẹ́. Gbogbo ẹ̀ ló máa settle láìpẹ́.
Stop producing prophets from Israelites, I will not be raising prophet, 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 prophet from Arabia. And we only raise a prophet, and that will be the seed of the prophet. And that was why Prophet Muhammad emerged. That is why Jesus Christ knew as a prophet of God that you Israelites, the kingdom of God will be taken away from you. And he prophesied in the book of John chapter 14 and John chapter 16 that I am going, I will pray the Father sends the Comforter. I am a comforter. The Father, another comforter will come, another paraclete will come. When he comes, he will guide you into every truth. It's in the Bible. When the Comforter comes, he will tell you the truth. He will let you know about me. He will tell you, if I don't go, the Comforter will not come. I asked a Christian, who was that Comforter? I said, Holy Spirit. I said, Holy Spirit. Jesus said, if I don't go, the Comforter will not come. Put Holy Spirit. If I don't go, the Holy Spirit will not come. Was there ever Holy Spirit before Jesus Christ came to the world?
Please, let's share this live. Let power tap. Ó ti ní issue, wọ́n ti flag program.
Why did the Bible say Jesus Christ began his ministry full of Holy Spirit? Who came to announce to the mother?
I'm even trying to find the verse.
Eh?
It said, I in John, I think it's the book of John something.
Praise the Lord. Yeah. Ẹ jẹ́ ká stop báyìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. Now, ibo ni wọ́n sọ̀rọ̀ dé? Prophet Muhammad as a seal of prophet láti Saudi Arabia. No, àti clear. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ rárá. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ rárá. Kíní yẹn ń fún mi ní issue mi báyìí. Ó ń jẹ́ kí kíní yẹn máa late síra wọn and I will need to listen. Bí a máa dá padà sẹ́yìn díẹ̀.
They will write the book of Matthew chapter 21. They said the kingdom of God shall be taken away from you and it will be given to another country, another nation. Okay, let's read Matthew chapter 21, verse 43. Let's read together. Let's explain. Is this place talking about Saudi Arabia? Is this place talking about Muhammad? Is Prophet Muhammad the comforter the Bible talk about? Is there any Bible reference that talk about the Holy Spirit before Jesus even talk about it? So these are the things that we need to check. Now, Matthew chapter 21, verse 43. It said, therefore, say unto you, the kingdom of God shall be taken from you and given to a nation, bring forth the fruit. And whosoever, listen to that verse 44 very well. They read verse 43 and they failed to read verse 44 to understand what Jesus was talking about. And whosoever shall fall on this stone shall be broken, but whosoever it shall fall, it shall grind him a powder. And when the chief priests and Pharisees had heard his parable, they perceived that he spake of them. But when they sought of lay hand on him, they feared the multitude because they took him for a prophet. Now, what did Jesus was talking about here? He was reminding them the prophecy of Isaiah, of prophecy of Hosea. Yeah. Let's read the book of prophecy of Prophet Hosea. Prophet Hosea chapter 2, verse 23. When we read that place, then we will now come back to the New Testament and we will expose many things to know that the nations that the Bible was talking about is Gentiles, not Muhammad, not Islam, not Muslim. Let's read the book of Hosea chapter 2, verse 23. Hosea chapter 2, verse 23. And I will sow her unto me in the earth, and I will have mercy upon her that hath not obtained mercy. And I will say to them, were not my people, that my people, and they shall say, thou art my Lord. What will cause this? What will be the cause of this? Because the Israelites will disbelieve. And when the Paul Apostle was teaching us in one of his teaching, it makes it clear that because of the disbelief of the Jews, that is why the gospel was preached to us, so that we can be saved. So what Bible was talking about is that I will show mercy to the nations that I've never shown mercy to. I will show mercy to the nations that they don't know my name, they don't worship me. They will call them that this is our God, this is my Lord, and I will tell them, this is my child. Praise the Lord. And not that place alone. Let's read the Romans chapter 9, verse 24. Romans chapter 9, verses 24. Let's read what Paul Apostle, the apostle of Christ, what he said. Romans chapter 9, verses 24 to 29. He said, even us, whom he hath called not of Jews only, but also of the Gentiles, as he has also in Hosea, I will call them my people, which were not my people, and beloved, which was not beloved. Hallelujah. Can you read that now? That the scriptures is explaining. We are still going back to Acts of Apostles chapter 13, oh, where Paul Apostle make it clear that because you reject this gospel, we are going to the Gentiles. Praise the Lord. Now let's continue. Verses 26. And it shall come to pass that in the place where it was sent unto them, ye are not my people. That is the kingdom of God they are talking about. And we are still coming back to Acts of Apostles. We are coming back there. We need to learn from that place. That where they have said, these people are not my people.
Verse 25, and he has, okay, as he said to Hosea, I will call them my people, which were not my people, and are beloved, which was not beloved. And it shall come to pass that in the place where it was said unto them, ye are not my people, they shall be called the children of living God. Because they have disbelief, then I will make that mantle, I will give them that grace. Praise the Lord. I will give them that grace. I will give them that mercy. I will show them that mercy. The mercy that you have neglected, that you have rejected, I will show it to the Gentiles and they will be saved through it. I will call them my beloved. Praise the Lord. Now, he said, verse 20, verse 27, Isaiah also cried concerning Israel, though the number of the children of Israel be as the sand of sea, a remnant shall be saved. For he will finish the work and cut it short in righteousness, because a short work will the Lord make upon the earth. And as Isaiah said, before except me the Lord and Sabaoth had left us a seed, we had been a Sodom and been made like unto Gomorrah. That after that, it is only the mercy of the Lord that we save them. There are many things we can say about the teaching of Apostle Paul concerning this. So let's read Acts of Apostle, chapter 13, verse 46 to 48. Let's read again. Acts chapter 13, verse 46 to 48. It said, okay, let's read from verse 45. But when the Jews saw the multitudes, they were filled with envy, the way they did for Jesus. When they see multitude with Jesus, they will be filled with angry, with wrath. So they said, but when the Jews saw the multitude, they were filled with envy and spake against those things which were spoken by Paul, contradicting and blaspheming. And then Paul and Barnabas waxed bold and said, it is necessary that the word of God should first have been spoken to you. It is compulsory for us that we must preach the gospel for you. You must be the first person to listen. That is why the gospel of Christ during this lifetime, he focused on preaching to the Gentiles. But he make it clear in the book of John chapter 10, I think verse 16, that there I still have many people that who are not the sheep of Israel, but I will bring them. I will bring them. We are the Gentiles. We are the people that Jesus was talking about. And if we read that this book where Jesus said the purpose of Jesus saying that the kingdom of God will be taken away from the Israelites, what is the causes of that thing? And let's see what caused it. Let's read the book of Matthew chapter 8, verse 10 to 13. You see the reason why Jesus said this clearly to them. Matthew chapter 8, verse 10 to 13. He said, when Jesus heard it, he marveled and said to them that followed, verily I say unto you, I have not found great faith, not in Israel. This type of faith, that is why when you look at Nigerians, I can boldly say that we Africans have faith in Christ more than those who brought this gospel to us. They said, and let's read further. He said, and I say unto you that many shall come from the east and west, and shall sit down with Abraham and Isaac and Jacob in the kingdom of heaven. That is what Jesus was trying to refer to. He's not talking about Muhammad or Saudi Arabia. So many people will come to him, not Islam will come in existence.
Islam and Muslim religion and Islam is program of Muhammad, not program of God. It's what Muhammad wants to be that is happening. God never sent a pedophile to anyone. A man who focus, I don't want us to go deep about that. Let us focus about the soul winning. So it be like maybe I'm defaming the man. No. He said, but the children of the kingdom shall be cast out into the darkness. Who are the children of the kingdom that will be cast out? The Israelites who disbelieve in Christ. And if you read Quran, is that not Quran chapter 4 verse 157? Maybe, please let me read. Let me read. Seems Quran chapter 4 verse 157. Let me read, and if not that place, we continue. And on that time, we will check that. Okay. Okay. Quran chapter 4, verse 159. Let's listen. And there is none from the people of the scripture, but that he will surely believe in Jesus before his death. And on the day of resurrection, he will be against them a witness that there's none of the scriptures will enter the kingdom of God until they believe in Jesus. None of them until they believe in Jesus. So if you read the book of Matthew chapter 8, verse 12, it said, but the children of the kingdom shall be cast out in outer darkness because they disbelieve. Now, if they believe in Jesus Christ, they will be saved. Now, let's read, there shall be weeping and gnashing of teeth, which will happen to anyone who said Jesus is not the Son of God. There is a particular question I need to ask from the Muslim. I need to ask them a question. If you read Surah Al-Yasin, which means Quran chapter 36, start from verses 13 to 21. It was talking about these messengers of three names of those messengers in Tafsir were Simon, who is Simon Peter, John or Joanna, who is John, and Bulus, who is Paul Apostle. Now, this is my question. If Jesus did not die, if Jesus was not crucified, what is the message of those people? What is the message and the gospel of those people that they went to preach in Antiochia? If it is not the death and the resurrection of God, of Jesus, Quran make it clear, this disciple of Jesus, those people are disciples of Jesus, they were sent to Antiochia. Now, if Jesus did not die or was not resurrected from dead, which gospel did those people went to preach? Because we all know that Jesus told them, go to the world and preach the gospel to the nation. Let them know that I have died and have resurrected. So I want Muslims to go and to answer that question. Praise the Lord. So let's move forward. Now, let's read. We are still on we will take the kingdom of God from you and give to another nation. Let's read Romans chapter 9, verse 30 to 33. It seems you have read that place. Romans chapter 9, okay, Romans 9, verse 30 to 33 said, what shall we say then? That the Gentiles which follow not the righteousness, which follow not after righteousness, have attained to righteousness, even the righteousness which is of faith. The Jews are looking for their own righteousness in the law. Why Jesus told them in the book of John chapter 5 that you were searching for the scripture, that that's where you can see your salvation. That is where you can see the kingdom of God. No, until you believe in me. So let's move forward. They are looking for salvation. Now, he said, we, the Gentiles, will receive the salvation of Christ through our faith In Christ. That's we say faith alone. We are saved with faith, not with work of faith. We don't kill ram, we don't kill sheep, we don't kill goats, we don't kill those for our sin again, because Jesus said in the book of Mark chapter 11, chapter 10, verse 45, I have not come for anyone to serve me, but I come to make myself as a sacrifice to every man. So any day we don't. That's why Paul Apostle was telling the Jews and the Christians in the book of Galatians chapter 5. Yeah, it's Galatians chapter 5, verse, let's see, okay, let's read from verse 1. That stand fast, therefore, in the liberty whereupon Christ hath made us free, and be not be entangled again with the yoke of bondage. We are not in the bondage as a Christian. Now, there were certain things I want us to read in verse 3. For I testify again to every man that is circumcised, that he is the debtor to the whole law. Christ is become no effect unto you. Whosoever of you are justified by law, you are falling from grace. Whosoever of you that want to be a righteous man because through the law, you are fall out of faith. There was a particular hadith that I shared online that Muhammad even himself said that he can only be saved by the mercy of the Lord, not by the work of his hand. I will need to try and read that hadith. Thank you. Sahih Bukhari, Sahih Muslim, 2806F. Get into paradise by virtue of his deed alone. You can't get to the paradise by the virtue of your deed, maybe by killing, robbing, or being wicked to people. All those things that Quran have told you, that kill them, slaughter them, strike them, beat them. Oh, you sit down there. Say, none of you will be saved. We get to the paradise by your fashion of your deed alone. Now listen, they said, Allah messenger, not even you, including you, Allah messenger. Listen, listen, including you, listen to his response. Thereupon he said, not even I, but Allah should wrap me in grace and mercy. And all the teaching of Paul Apostle was grace and mercy, grace and mercy. If you read the Ephesians chapter 2, you see what I'm saying there. Ephesians chapter 2 from verse 1. And thou art quickened who were dead in trespasses and sin, wherein time past ye walked according to the course of this world, according to the prince of the power of air, and the spirit that now work in the children of disobedience. Okay, now only among whom also we all our conservation in which time past, in the lust of flesh, fulfilling the desires of the flesh and of the mind, and were by the nature of the children of wrath, even as others. Verse 4. But God, who is rich in mercy, for his great in love, wherewith he loved us, even when we were dead. Read that verse 4 very well. But God, who is rich in mercy. Read Psalm 51 also. You will know what I'm saying about. We are saved by the mercy of God. Now, he said that even when we were dead in sin, hath quickened us together with Christ, by grace ye are saved. We Christians are saved by the grace of God. And let's move to verse 6. And he hath raised up together and make us sit together in heavenly place in Christ Jesus. We are still on the topic that we, the Gentiles that receive the salvation of Christ, are the people that Jesus was talking about, that the kingdom of God shall be taken from the Israel and will be given to us.
Not Muhammad. And it was given to us through the faith in Christ alone. Let's move forward. But Israel, which follow after the law of righteousness, hath not attained to the law of righteousness. I've read where, okay, we are going to verse 33. Wherefore, but Israelites who are searching for the righteousness in the law, they will not be able to get it. Because the righteousness is in not the law of the work of the law, is in the blood of Christ. Now, verse 32. Wherefore, because the salt is not by faith, the salt is not by faith, but as were by the work of the law, for the stumble at the ìyẹn ló bí kọ́sìsì ìṣubú wọn. In tó bí kọ́ nǹkan tó fa ìṣubú wọn gangan nìyẹn o. Praise the Lord. Wọ́n ti fẹ́ flag program yìí, ẹ jọ̀ọ́, wọ́n ti fẹ́ flag ẹ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká comment. They are trying to flag this program. I saw a notification now. Please, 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 I plead for Christ's sake. Say, wherefore, because the sought not but faith, by faith, but at whereby the work of the law, for the stumble are the stumbling stone. Because nobody should be the son of God. Nobody should say about this. Nobody say he's a Messiah. From there, they stumble at the stumbling stone and they kill Jesus, the Son of God, the only one person who can save them from the sin. Now, let's read forward, verse 33. As is written, behold, I laid, did not take us back to the prophecy that I read from the beginning, which is Isaiah chapter 28, verse 16. Paul Apostle now take us back there that as it is reading, behold, I lay in Zion a stumbling stone and rock of offense, and whosoever believe on him shall not be ashamed. Praise the Lord. So Muhammad is not the man that God was talking about, or Jesus was talking about, that the kingdom was given to him. No. Now, let's move forward. We are going to Isaiah chapter 29. They take it from verse 12. Well, I will not take my home from verse 12. I will take from verse 9. Yeah, and we let's open our book also to Revelation chapter 5. We are going to read together. Is it true that the book of Isaiah chapter 29 was talking about Muhammad, or that book was talking about Jesus? Now let's go move forward. I need to play. I need to open this phone because I'm listening to it through this place. And very soon, I believe everything will be fine very soon. Everything will be fine very soon. Ẹ má jẹ́ ká dààmú. Sorry. Ẹ má bínú sí mi o, àní pẹ́ mú gbogbo wa náà sí abẹ́ ìtọ́jú o.
Because if they are saying that that verse is referring to Holy Spirit, that verse says that this person cannot read and write,
Yes.
but can only say what I put in him to tell you about the.
Yes.
I heard it somewhere.
That is it. That's it. Now that has been some of my teaching.
But I can say I heard the verse.
I know the Bible says in the book of Isaiah chapter 29 verse 12, and the book is delivered to him that is not learned, saying, read, read, read.
Okay, 29 verse.
Good.
Isaiah 29 verse 12. Isaiah chapter 29 verse 12. Isaiah chapter 29 verse 12. Check King James Version, KJV.
Yeah. And the book is delivered to him that is not learned, saying, "Read this, I pray thee." And he said, "I am not learned."
Please help me check the book of Luke. Luke 4:16. Luke 4 verse 16. Yes, Luke 4:16. So, and he came to Nazareth.
And he came to Nazareth,
Yes.
where he had been brought up, and as on the Sabbath day, and stood up for
To read.
to read.
There is a mistake there. They put 4. They put 2.
It's a topographical error.
For to read.
Stood up for to read. It will stood up to read.
And stood up to read. They put for.
Yes, they made a mistake. I have seen, I have a book, a review from the scholars. They will be checking errors in the Bible.
Praise the Lord.
So this is topographic.
Now, the point from that scripture, now let's go to that book. I'm sorry if there is any noise. I'm very sorry. Very soon everything will be perfect. We believe that. Let's open our Bible to Isaiah. That's where we are going to stop tonight. And we'll continue the episode 3 on Thursday. Yes. We'll be free tomorrow. We'll continue on Thursday. Now, let's read the book of Isaiah chapter 29. They take it from verse 9, verse 12. But no, every single thing in the Bible has a source. It has a beginning. Praise the Lord. Every single thing that happened in the Bible, ó ní ìbẹ̀rẹ̀, ó ní tó bí, ó ní tí wọ́n ń bá bọ̀. So it's not like a Quran. You know, I told you that in some of the proof that I've sent online to us, if you look at the Quran, a chapter was not written by one person. A chapter was not narrated by one person. Like a 5 person or 6 person narrated one chapter. So I may be talking about Mr. Caleb Mosumola now. Sumola, I may be talking about Mr. Caleb Sumola that when Mr. Caleb wake up in the morning, he eats rice, he will eat this, he ate that, and another person will just come and say, oh, when I was Prophet Muhammad, he told me that Mommy JT ate eba in the morning. So they will be giving different story in one chapter. That is why if you look at their Quran, you will see the name is chapter Suratul Cow. Yeah, I think that's is Surah Baqarah. Suratul Cattle, Suratul Cow. So then Suratul Frowned, which was the Quran that we read. There's one we call Suratul Divorce. If you read the English of Surah of Quran, you will be laughing. You'll be laughing. Suratul of Smoke. So we are not going that. We are not going there. What I just want us to understand is that Quran and Bible are far different. A man-made book, there was it. I've written something down here. They said concerning the Bible, when they were saying that Quran was revealed, is not a man-made book. I'm going to prove them wrong by the grace of God in episode 4. I will be playing the video and I will be reading hadith of people that wrote the Quran and how Quran was written. Did God ever told them to write anything down? But that's not tonight. Now, Isaiah chapter 29. We take from verse 9. What's really happened? What's this prophecy talking about? This thing is a prophecy. It's a prophecy. And it's come to pass in Revelation chapter 5. Let's read. It said, stay yourself and wonder, cry out and cry. They are drunken, but not with wine. They staggered, but not with strong drink. For the Lord has poured out upon the spirit of deep sleep. It's God that did it, not a man. Not that they cannot read, not that they cannot write. God purposely talking about many times. There was a place in, it's not Ezekiel and Zechariah. Zechariah saw the book, a flying book. He did not know what is inside that book. There was a place in Isaiah, in Daniel chapter 12. If you read towards the ending of that Isaiah, Isaiah also saw a book and he said, we have seen it. Daniel, beloved, be going. The people will be seeking for the knowledge of this at the end time. That's why I said it last time that the eschatology starts from Daniel, the best man as that know about the study of end time, which is called eschatology in theology school, is Daniel.
So this thing that is happening here, it was one of the things that will happen in end time, but God purposely sealed the revelation because he don't want any one of them to read, because they are not even capable to read it. They are not. Now let's move forward in verse 10. And he had closed your eyes. God, not that those people cannot read, but God purposely closed the eyes of those prophets. Now he said, we are in, okay. The prophet and your ruler and the seer are he covered. Verse 11. And the vision of all become unto you as the word of the book. The vision of all vision become the book of the vision now become what to them? He said, is that word of a book that is sealed. They have sealed it that nobody can be able to open or read what is there. None of the prophet. Now, let's move forward. He said, which men deliver to me that I learned, that is learned, say, read this, I pray thee, and he at I cannot. It is sealed that when they give read, he said, I cannot. I don't understand. I can't read because my eyes had been covered. The spiritual eyes, not the physical eyes. They still see, they walk, but the spiritual eyes to see the things of the revelation. I'm going to expose Muhammad tonight. Little. He said the Quran is a revelation of God to Muhammad, which means that he will be seeing that thing. When we call something revelation, under the book, that's gift of revelation. We have word of wisdom, or word of knowledge, and discerning spirit under that gift. So when we are talking about revelation, it's something you need to see. But Quran make it clear that Quran, that the word of God was placed in the heart of Muhammad. How can something placed in the heart of Muhammad become revelation that he see? Gbogbo wa la mọ ìyàtọ̀ tí ń bẹ nínú ìmọ̀ àyà ẹni tí ń lo àmì àyà àtẹni tí ń rí vision. When your mind is talking to you, it's far different from seeing. So Muhammad did not read anything in the cave. I can prove you wrong with that. And I'm coming back there. Now let's move forward. And the book is delivered to him that is not learned, saying, read this, I pray. And he hath, I'm not learned. Just look at what happened to the Samuel in the other day in the book of Samuel. God called Samuel, Samuel. Samuel think that it's Eli that called him. Why? Eli know the voice of the God and how God called people. But Samuel did not know. Now, God is not ready to talk to the Eli. He's ready to talk to the Samuel. Now, Samuel began to listen to the voice of God, but he could not be able to know who is talking to him. Then he began to run to Eli, that's my father, you have called me. My father, I have not called. Okay. Eli now discovered, oh, definitely God wants to speak with this boy. Okay, now, whenever you hear that voice, say, God, my Lord, I'm here. I'm listening. Then when the voice said so, God began to speak with him. So the man that is the person that the unlearned person is just an example of Samuel, who cannot or who did not recognize the voice of God. So how will that person know that it's God that's speaking? So we are going back there. We are going back there. We explained that place very well. Isaiah chapter 29. Seems I close it now. Now verse 12. And the book was delivered to him that is not learned, saying, read, I pray thee, and he hath not learned. If you read, okay, if you read that verse 12, you can see Clear that none of them read that book. Those who see the vision of God, who are learned, could not be able to read it. Those who did not learn could not be able to read it. So that if now Muslim want to claim that it's Muhammad, definitely Muhammad did not read anything. Because Bible make it clear that none of them could be able to read it. Now, who read the book that we are talking about? Let's read the book of Revelation chapter 5. Let's see the book, the same book that the Bible was talking about. Revelation chapter 5. Very easy. You will get it right now that these people are liars. The lies concerning the Christ and the scripture shall be exposed. Amen. Now read it. And I saw in the right hand of his hand that sat on the throne a book written within and in the backside sealed with seven seals. The book was sealed. A book was written in and out and it was sealed. Please, let's read that book of Isaiah once again. I want us to read a verse. Isaiah chapter 29. I want us to read a verse there. Please manage my English. I know I'm not brilliant in English, but please just manage it. Isaiah chapter 29, verses 9. Okay, verses 10. Okay, verses 11. Isaiah chapter 9, chapter 29, verse 11. He said, "And the vision of all become unto you as the word of a book that is sealed." Word of a book that is sealed. A vision is now a word of book that is sealed. Revelation chapter 5, verse 1. And I saw in the right hand of that sat on the throne a book written on the backside, sealed with seven seals. Please, I want us to compare the verses together. At the vision of the end time, the vision of the end time. So now let's read forward. And I saw a strong angel proclaiming with a loud voice, "Who is worthy to open the book and loose the seal therefore?" Which means from the beginning, from that time, none of them. Praise the Lord. None of them. None of them could be able to read since that time. Now they are not telling us that an angel now begin to bring that. Who can read this book to these people to know? Because the blood of Jesus was one of the strongest work that God used the blood of Jesus to do is to open that sealed book. There are many things that's happening today that Bible have told us in the prophecy. Assume Jesus did not die, let's forget about it. We will not know about all those events. It will just be happening because it was sealed and they were not open. Let's move forward. Verse 3. And no man in heaven, nor earth, neither on the earth was able to open the book, neither to look thereupon. God. And I wept much because no man was found worthy to open and to read the book. If you look that book very well that time, they said none of them could be able to read or open the book till they finished the revelation. Now here also there's none, and none of the people on the earth, under the earth, and in heaven could be able to read the book. And said, verse 5, and one of the elders said unto me, "Weep not. Behold, the Lion of the tribe of Judah." Who is Muhammad? Ta ló bí Muhammad? Ta ni bàbá rẹ̀? Ta ni ìyá rẹ̀? Ta lẹ̀gbọ́n rẹ̀? Ta làbúrò rẹ̀? Ta ni parípakú rẹ̀ tí ó kàwé tí Jésù? Kí ló jẹ́ ìwà mímọ́ tó hù láyé rẹ̀ dà? Where are the holiness of Muhammad that we will read the book that all the holy prophets could not be able to read? I want us to think, Muslims, my brothers, my sisters, I want us to think. This is very clear. I'm not hiding anything for us. And you are free to call when, because I'll be opening the here very soon for everyone to call in.
Praise the Lord. Now he said that the Lion of the tribe of Judah, the root of David, hath prevailed to open the book and to loose the seven seal therefore. Go back to that place. None of them could be able to read. In the Revelation, the root of David, gbòǹgbò ìdílé Jesse, the Lion of tribe of Judah, is capable, is the only one that can open the book and read verse 7. Okay, verse 6. And I beheld, and lo, in the midst of the throne and the four beasts, and in the midst of the elder stood a lamb as it had been slain, having seven horns and seven eyes, which are the seven spirits God sent forth in all the nation. Those seven spirits that God even sent to the nation, the Bible even make it clear that those are the eyes of God. I think is Zechariah chapter 4, verse 10. Maybe we should just read that, please. Zechariah chapter 4, verse 10. Zechariah chapter 4, verse 10. It said, "For who are despised the day of smiting, for they shall rejoice and shall see the improvement on the hand of the Zerubbabel, which those seven, they are the eyes of the Lord, which run to and from through the whole earth." Eyes of God. And this eyes of God, the seven eyes of God, is different from the seven lamp on the throne of God in the Revelation chapter 4. The seven lamp on the throne of God are different from the seven lampstand that Jesus hold in the Revelation chapter 2 and chapter 3, chapter 1 and chapter 2 and chapter 3. Those one are seven churches. So àwọn nǹkan yẹn náà wọ́n ní ìtumọ̀ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. That is why when God give you a vision that you saw a bird, the meaning of the revelation to you may be different from the one he give to another. We are not in the revelation class. We are here to expose the false teaching of Islam. So now he said, "And we are the seven spirits, and which are the seven spirit of God sent forth into all earth. And he came and took the book out of right hand of him that sat on the throne." He took the book out. Those books that none of them could be able to read. And you are not telling me that's Muhammad. That is a pure lie. We thank God for helping us tonight, for exposing the false teaching of Islam concerning the scripture, and we give all the glory and the honor to God. Amen. So lákòókò yìí, a máa ní láti tan aago tí a fi máa ń gbé ìpè wọlé. So àwọn tá a bá fẹ́ pè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pè ní kọ́mọ́nkóbó. Ẹ ànígbára wa lákòókò púpọ̀, àfẹ́ máa jó wa ní data, àfẹ́ máa jó wa lówó. So a mọ̀ sí 1 hour 30 minutes. Very soon, everything bá ti wá perfect, a lè máa ṣe 2 hours. So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò gbé wa ró, yóò jà fún wa, yóò pa wá mọ́, yóò yọ wá kúrò nínú àrékérekè àti ọgbọ́n Sátánì gbogbo. Àmín. So nọ́mbà tí a máa pè sí, ẹ má bínú, à ń tan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn láti gbé iná jáde. Nọ́mbà tá a máa pè sí ni àwọn admin wa ti ń fi sókè, 09150777719. A lè fi àkókò yìí bẹ̀ wá, ẹ jọ̀ọ́, a sì nílò ìrànlọ́wọ́ láti mú kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó tún tẹ̀síwájú sí i. Àwọn tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe willingly, ẹ jẹ́ ká private chat wa, ká ṣe willingly. Ọlọ́run yóò máa bless wa ní gbogbo ọ̀nà. Ayọ̀ Ọlọ́run ní fi wá sílẹ̀. Ẹ jọ̀ọ́, má bínú, kí n tó gbé call yìí, ẹ jẹ́ kí n change engine tí mo fi ń ṣe kíní, so loud a lè wọ inú kíní direct. Ẹ má bínú sí mi o. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò sì mú wa mọ̀ ń ṣe ju máa gbé ìpè wá ń sìn. I'm very sorry o. God bless you.
Hallelujah, praise the Lord. Now, so ẹ jẹ́ ká máa pè wọlé báyìí, 09150777719. Mo mọ̀ọ́mọ̀ gbé sí kínní torí pé tí wọ́n bá pè wọlé, kí n lè lórí ọ̀fẹ́ àti loud ẹ̀ káwọn tí ó bá ń bẹ lọ́dọ̀ wa náà kí wọ́n lè gbọ́. Nọ́mbà tí a máa pè sí nìyẹn. Ẹ jọ̀ọ́, kò tíì sí for now, a ní lórí ọ̀fẹ́ láti lè gba WhatsApp call. So àwọn tá a bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ ká pè ní direct call, 09150777719. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Hello, ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ o, evangelist.
Yes sir, ẹ káalẹ́ sir.
God bless you in Jesus' name.
Amen, amen.
Ìwọ ẹ ṣeun gan.
Olúwa ló ṣeun.
Ètò ìdènà yóò ní tòṣì láyé.
Àmín Jésù, àmín Jésù.
Ní gbàgbọ́.
Àmín Jésù.
Ọwọ́ Ọlọ́run á mú yín ró.
Àmín Jésù.
Ṣe gan fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún Kìrìsìtẹ́nì àti Kìrìsìtẹ́nì lápapọ̀ ní gbogbo ayé. The Lord will strengthen you. The Lord will continue to strengthen you.
Amen. Amen, amen.
Number one, àwọn Muslim brothers and sisters wa tó bá wà lórí ètò yẹn tí because mo mọ̀ pé we have about 100, over 100 people on the platform now.
Yes, sir.
I know there are Muslims on this platform and they are listening to us. Number one, quickly, in a minute or 2 minutes now, I want all Muslims to know this, that nobody ever mentioned Muhammad in the Bible. And Jesus Christ never mentioned Muhammad in the Bible. Gbogbo ibi tó ti ń parọ́ pé wọ́n ní èèyàn kan máa lóun máa rán olùtùnú. Ṣé Muhammad lolùtùnú tí Jésù rán sí àwọn Kìrìsìtẹ́nì àbí sí gbogbo ayé ni?
Muhammed ò tiẹ̀ lè jólùtùnú. He can never be the comforter.
Ṣé no, number one, sir, ẹ mọ now, ẹ jẹ́ kí àwọn mùsùlùmí tó bá wà lórí ètò yìí kan gbọ́ ilé. Jesus Christ, gbogbo àwọn tó máa àwọn all these antichrist don preach against Bible and Christ, don preach kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tá à ń rí wọn lórí social media. Now, anywhere tó bá ti Jesus Christ bá ti mention prophet, ibẹ̀ náà mú jáde nínú Bible. That is where they pick to talk about Christ. They never mention where Christ will say, "I'll go to my father." Whosoever that call somebody his father, who is that person to the father? His son. John 3:16 that talks about son. Anywhere Jesus Christ talk about son, that I go to my father and the son of the father and all that, they won't talk about it. Now, this is it. They will be saying that Jesus Christ ló ní òun máa rán olùtùnú. Now, ṣé Allah ní ọmọ?
Ìgbà ẹ̀rọ kan mi.
Àti gbogbo mùsùlùmí tó bá wà, ṣé Allah ò lọ́mọ? Allah ò lọ́mọ.
Tẹ̀sọ́nù tẹ̀sọ́ ní ó tẹ̀sọ́ pé lam yelid walam yulad, ẹni tí wọn bí tí ó sì bímọ.
Then number Ìdá Quran chapter 4 verse 171. Ó ní Allah ò lọ́mọ, ní God forbid. Then in that same verse nínú Quran, Allah debunked Trinity, that there is nothing like Trinity. And Jesus Christ, in the book of Matthew chapter 28, verse 19, Matthew 28:19, Jesus Christ said, only go ye therefore and
Ẹ má bínú sá o, ẹ má bá wa gé àwọn ọ̀rọ̀ yín kúkúkú o, kó má gùn sá o, torí àwọn tí ó fẹ́ pè.
Only go ye therefore to all nations, baptizing them in the name of the Father, the Son, and of the Holy Spirit. Now, is it that same Jesus ló máa ní kí Muhammed kó òun fẹ́ràn Muhammed?
They mistakenly put 4.
Muhammed tó jẹ́ pé ẹni tó rán wá sáyé tó ní kó wá ṣiṣẹ́ òun ẹ̀ kò lọ́mọ. Now, that is that. Number two, wọ́n máa sọ pé Jesus Christ kì í ṣe Ọlọ́run. Jesus Christ will be the one to judge all mankind.
Yes.
He will be the one to judge all mankind. Now, in the book of Bukhari, volume 4, book 55, hadith number 657. I repeat, Sahih Bukhari, volume 4, book 55, hadith number 657. Only Jesus will descend and will judge all mankind. He will judge all. Now, the question I want to ask now, tí Muslim kan máa ń gbọ́ kán lọ ṣe research lórí ẹ̀. If a man will judge Right from the day of Adam to the last man tó máa bí láyé tí ìjọba ẹ̀ máa fi dé tó máa fi wá judge gbogbo ayé. If that one single person will be the one to judge them, ṣé ó máa lísìn ẹjọ́ sí wọn ni àbó máa wo gbogbo antecedent wọn láti ọjọ́ tó ti bí wọn di ọjọ́ ìdájọ́ ló máa wá fi judge wọn? So if a man will judge, is that person God or a prophet? The Lord will bless us in Jesus' name.
Amen. Amen. Amen.
Chapter 1 verse 16. Sa ẹgbẹ́ fún ẹ̀sà kí n tó gbẹ́ kí n fi round up.
Okay.
Colossians chapter 1 verse 15. Ibi tí àwọn tó ń propagate against Christ, ibi tí wọn kì í máa jẹ́ kọ́kà nínú Bible, because most of them, they don't read Bible and they don't read Quran. Now, Jesus Christ, I mean, the Apostle Paul said this now, Colossians chapter 1 verse 15 and 16. Let me read. Only who is the image of God, of the invisible God, the firstborn and every creature. Number 16, this is where I'm going. Only for by him were all things created. For by him all things created that are in heaven and on the earth, and were visible and invisible, whether they be thrones or dominions or principalities or power. All things were created by him and for him, according to John chapter 1, verse 1 and 2. All things were created by him and for him, Jesus Christ. So, to the Muslims that you are listening, Jesus Christ is not a prophet. Jesus Christ is God. Son, God the Father, the Son, the Holy Spirit. God bless you, sir.
Ṣeun gan, sir.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o, ẹ̀ ní ṣíṣe sir.
Amen. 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 God bless you, sir.
Gbogbo ẹni tó bá fẹ́ ṣubú yín, Ọlọ́run máa gbé wọn ṣubú. Gbogbo ẹni tó bá fẹ́ dìde yín, Ọlọ́run á gbé wọn dìde.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín àti ìdílé yín o.
Àmín Jésù. Àmín.
Ẹ̀ lẹ̀ ní ṣíṣe sà lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kẹ́ ṣubú, Ọlọ́run á gbé wọn ṣubú. Tó bá fẹ́ dìde, Ọlọ́run á gbé wọn dìde.
Àmín Jésù.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ̀ lẹ̀ ní ṣíṣe lórúkọ Jésù.
Àmín Jésù. Amen. Amen.
Then, sir, lastly, sir,
Ah, bàbá, ẹ má bínú, ẹ jẹ́ káwọn èèyàn lórí ọ̀fẹ́ àti pé time ni mò ń wò mọ́ gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I forwarded an imam was saying,
Yes, sir. 09150, ẹ jọ̀ọ́, àfìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Tá a bá fẹ́ pè, ó kéré jù 3 minutes. Tá a bá fẹ́, tó bá yẹ pé a fẹ́ contribute, ó 3 minutes. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa manage time wa for now. Aláṣẹṣẹ máa yẹ bọ̀ lápò ni. So kí Kristi kó jọ̀ọ́ náà àánú ẹ̀ kó ràn wá lọ́wọ́. Tí ohun gbogbo bá ti lọ létòlétò, tó bá ti pé bó ṣe yẹ kó pé, kódà tá a bá ní a fẹ́ máa lo 5 hours in program, a máa tó bẹ́ẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Hello, ẹ káalẹ́ o. Yes, sir.
Ẹ kú ìtọ́.
Yes, sir.
Agbára náà túbọ̀ wà pẹ̀lú yín.
Àmín o Jésù.
Ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí iyì, ẹ̀mí ìmọ̀ tẹ́ fi ń ṣe, Ọlọ́run nígbà kó lọ́wọ́ yín.
Àmín Jésù.
Nǹkan tí mo kàn máa contribute ni pé wọ́n sọ pé Kùránì wọn, Ọlọ́run sọ̀kalẹ̀ fún Ànábì. Ìbéèrè tí mo fẹ́ jẹ́ kẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé Kùránì tọ́lọ́ sọ̀kalẹ̀ fún Ànábì yẹn, tó pé anybody gbà wọn kọ́. Tí lẹ́yìn tánàbì kú náà ni Ọlọ́run tó wá gbé Kùránì yẹn padà, tó wá kọ́ Ànábì yẹn, sí lẹ́yìn ìgbà tánàbì tún lọ yẹn, wọ́n sì lọ́lọ́ tó padà wá tó wá kọ́ sílẹ̀ fún wọn ni? Ibẹ̀ yẹn ò yé mi. Nìkan ṣàlàyé tó yẹ pé anybody bá wọn kọ Kùránì wọn tó pọ́ lọ́wọ́ sọ̀kalẹ̀ ni. Nìkan fi bẹ̀rẹ̀ sọ fún wa. Tó gbàdúrà pé ẹ̀mí ọgbọ́n Ọlọ́run ní fi yín sílẹ̀.
Okay. Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣé gan.
Yes, sir. God bless you, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Ẹ dára.
Yes, sir. Ah, ẹ jẹ́ ká gba ìpè bíi mẹ́ta sí i ká tó mú gbogbo lọ sábẹ́ ìtọ́jú. 09150777719 láti máa mú gbogbo bọ̀ ní abẹ́ ìtọ́jú. Àwa gbàgbọ́ pé Kristi yóò gbé wa ró, yóò fi ẹsẹ̀ wa múlẹ̀, kò sì ní yẹ̀ títí ayé àìnípẹ̀kun. Àmín. Wọ́n ní sọ́sọ́ Kùránì kalẹ̀ ni tán ní kì í ṣèèyàn ló kọ ọ́. Àwọn Mùsùlùmí á máa pa èèyàn lẹ́rìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọn. Wọ́n á máa pa èèyàn lẹ́rìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọn. Kùránì tó jẹ́ pé kíní ló kọ. Ẹ já wo àwọn tó kọ Kùránì kí n kàn táṣìírí wọn díẹ̀ lálẹ́ yìí. Ẹ já wò. Ẹ bá ń wo Sọ̀yìn Bukhari. Sọ̀yìn Bukhari 4986, Ẹ jẹ́ kí n gbé ìpè kí n tó tú àṣírí àwọn tó kọ Quran. Kójà ọjọ́ tí wọ́n ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ Quran, wọ́n ní láti máa dá ara wọn lóhùn pé n tá a fẹ́ kọ yìí, Allah kọ́ ló rán wa o, Muhammed ò sì pa wá láṣẹ pé ká kọ Quran lójú ayé ẹ̀. Wọ́n wá ń bẹ Abubakar, Abubakar padà gbà sí wọn lẹ́nu tí wọ́n fi kọ Quran. Ó ṣe ìtọ́ni ẹ̀mí mọ́ rárá. Ẹ jẹ́ ká gbé pè yìí ná. Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Sir.
Yeah.
Tuntun.
Àmín Jésù.
Yà, orúkọ mi ni Akin, mò ń pè láti Ṣómólú.
Yes sir, ẹ kálẹ́ sir.
Ní àkọ́kọ́, mo kọ́ kí n pẹ́ kúṣẹ́ Olúwa o. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Olúwa kúṣẹ́ sir. Àmín Jésù.
Ìmọ̀ràn mi fún gbogbo Kírísítẹ́nì ní àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ Ọlọ́run ká mọ̀ ọ́, ká má bàa fi àwọn nǹkan tí ò wúlò wọ́n fi tì wá dànù. Kírísítẹ́nìtì kò kí í ṣe jàgídíjàgan. Ọlọ́run ti fún wa ní system láti jèrè ọkàn. A nílò ìjà fún ẹnì kankan, ṣùgbọ́n a jẹ́ gbọ́dọ̀ jẹ́ kó yé wọn. Pápápá ká lè bá fún ẹlòmíì láti sọ̀rọ̀, mo fẹ́ establish àwọn fact kan pẹ̀lú ohun tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jésù ò kì í ṣe ànábì o bí àwọn tó kù, nítorí pé láti orí ànábì àkọ́kọ́ lórí Ádámù gbogbo wọn, a bá ìbàjẹ́ nínú wọn, ẹ̀ṣẹ̀ ń gbé nínú wọn. And the only prophet recorded by the Quran and the Bible, the only righteous one is Jesus. No any other prophet is righteous. Adam is not righteous. Through him, sin enter. Moses is not righteous. Abraham is not righteous. Joshua is not righteous. Isaiah is not righteous. David is not righteous. Only in who we have the righteousness is in Jesus Christ. Hello, sir.
Yes sir, àwọn àpẹẹrẹ yín sir.
Number two ni wípé we have 124 Nabi as a prophet. We have 315 Rasul, that is the messenger. And we have some, they are Nabi, they are also Rasul, and only Messiah that we have in Quran. No other prophet bear that prophet, they bear that name to be a Messiah.
Messiah.
According to the Quran, kò nínú gbogbo àwọn tó wá, àwọn 124 yìí, 315, Jesus is a prophet, is also a messenger, but the title that we find that we cannot find in any other places is the Messiah. Then what is the form?
Almasiya.
Al-Mashir, Al-Masir. No other person bear that name among thousands of the prophets that came. Nobody. And by the time they will now confuse us, sir, let the Muslim answer this question. They said Jesus sent to the house, Lordship of House of Israel. Nìkan ẹjọ́ títí Jésù bá ń padà bọ̀, ẹni gbogbo ayé ní òrì. Kí ló fẹ́ wá ṣe ní gbogbo ayé nígbà tó yẹ pé nílé Ísírẹ́lì lọ́rùn sí?
Is
Ó sì ń padà bọ̀. Ẹ kà á, ẹ gbọ́, ẹ rí i pé ń bọ̀ wá ṣe ìdájọ́, yóò fi ìdájọ́ òpin sí ìdájọ́ Antichrist. Ó lórúkọ tó pè nígbà tí ẹranko yìí bá darí gbogbo ayé, yóò fi òpin sí ìjọba rẹ̀, yóò pa, yóò Jésù ó gbàjọba, á ṣèdájọ́.
Dajjal.
Ṣùgbọ́n nítorí politics àti nítorí pé àwọn èèyàn wa lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run kò yé wọn, wọ́n ń tì wọ́n ṣubú. Mo kàn rọ àwọn Christian brother kọ́mọ̀bẹ́ni bọ́ọ̀lù pariwo, ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ Ọlọ́run. I will try to private chat you later. Ká wá ọ̀rọ̀ Ọlọ́run kan mọ̀.
Yes sir.
Gbogbo tí wọ́n sọ yẹn kò sóòótọ́ níbẹ̀, wọ́n kàn wá èrò ni. Let them go to the regime camp. Let them see numbers. People are forgetting all what they are doing. Christendom is increasing daily. People are seeing back for all this what they are doing. Why Christian every time? Why Christian? Christian God will help us. Thank you, my brother.
Amen.
Ẹ kú sí Olúwa.
Amen. Amen. Ẹ ṣeun gan sir.
Ó dàbọ̀, ó dàrọ̀. Màá bá yín sọ̀rọ̀ later, sir.
Yes sir. All right sir. Bless you sir. Ah. Mo ní ká wà dísì. Ọládẹmú dẹ̀ fẹ́ treat Thursday la sì fẹ́ treat ẹ̀ ò bọ̀ kákan wo yíntì nínú ẹ̀. Ta ló kọ Quran? Sọ́lọ̀ ló kọ Quran. Sọ́lọ̀ ló sọ kalẹ̀. Sọ́lọ̀ ń jùlẹ̀. Báwo lọ ṣe kọ́? Ẹ jájọ gbọ́. Ṣé ìtọ́ni Ọlọ́run ni wọ́n fi kọ́ àbí ìtọ́ni èèyàn? Sahih Bukhari 4986. Narrated Zayd bin Thabit. Abu Bakr as-Sadiq sent for me when the people of Yaman had been killed.
A number of prophet companions who was fought against Musaylima. I went to him and found Umar bin Al-Khattab sitting with him. Abubakar then said to me, "Umar has come to me and said casualty were heavy among the Quran of the Quran, those who knew the Quran by heart on the day of battle of Yamama." Kí ni tí wọ́n sọ bí ni pé arákùnrin tí à ń pè ní Abubakar Abdulsadiq ó ránṣẹ́ láti lọ pe ẹnìkan tí à ń pè ní Umar. Umar bin Al-Khattab pé ìkan pé nínú àwọn kàmpánì ànábì tí wọ́n há àyà Kùránì sórí níbi tẹ́tì mi ó ti mọ̀ sọ pé Quran is not a perfect book, kò dẹ̀ lè pé tá yóò fi parẹ́ nínú àwọn ẹ̀rọ tànábì ti pa fún wọn náà ni o tó fẹ́ pè lóòótọ́ fáwa, it's not a perfect book, because níbi ìsìn wọ́n jẹ́ ká mọ̀ pé nínú àwọn kàmpánì ànábì wọ́n ti kú sí ojú ogun yẹn láwọn tó mọ àlùkùránì lórí, eléyìí tí wọ́n mọ̀ lórí tó tán kú mọ́ yẹn tán gbé lọ sọ́run yẹn níbo lọ́kàn sí sọ pé mọ́ kánò tiẹ̀. Wọ́n ní wọ́n ti ń para wọn pé òkè kí wọ́n lọ pè wá, pé ẹ̀rù wá ń bà òun pé kí àlùkùránì yẹn kó má kàn lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tánàbì ti sọ yẹn, revelation ànábì, pé kó kàn má lọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́n tí wọ́n sọ. Ó ní, "I'm afraid that more heavy casualty may take place, sorry, may take place among the Quran on other battlefield, whereby a large part of the Quran may be lost." Yẹn ni pé ẹ̀rù ń bà òun o pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn revelation táwọn kan ti há sórí náà kó má tún lọ tógun bá tún ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ wá gbọ́ o. Ó ní, Therefore I suggest you, Abubakar, order that Quran be collected. I said to Umar, how can you do something which Allah apostle did not?" Pé ó mọ̀ rò pé wo ó lè já kúkọ àwọn kìnìyàn yẹn sínú ìwé ká máa pè é Quran, ká máa kà á fáwọn èèyàn. Wọ́n wá ní Abubakar ń dá lóhùn pé, "Ah, báwo la ṣe máa sọ láàrin máa ṣe ń tànà bí o ṣe?" Which means during the lifetime of Prophet Muhammad, he never write anything down as a Quran, and he never command anybody to compile any book as a book called Quran to be reading. Now, ẹ wá gbọ́ o. Ó ní Umar said, "By Allah, that is a good project." Umar wá rọ̀ pa pẹ̀lú ìrànlọ́wọ́ àlẹ́ tó dẹ̀ dáadẹ́ ni o, ó bá dẹ̀ já sí o. Umar kept on urging me to accept his proposal till Allah opened my chest and began to realize that good idea is good in the idea which Umar had realized. Ìyẹn ni pé Umar ní gbogbo gbà ẹ̀ máa lára bẹ́ẹ̀. So ní Umar ní gbogbo gbà ó wá bẹ̀rẹ̀ sí ní frustrate Abubakar pa ó ń compare ẹ jáṣe ó dà jáṣe báyìí òun ló tọ̀ títí tí òun wá fi tó wá ní Allah open mind òun níjẹ́ pé ní ara gbogbo yín pé òun wá gbà pé káwọn kọ́ káwọn wá kọ́ jáde pé ibẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ táwọn ti wá ń compile àwọn kan yẹn. And you want to prove to me that Quran àwọn jù kalẹ̀ láti ọ̀run? Ó níbì kan tí mo fẹ́ já wò, mo sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ mi, Quran 2, Quran chapter 2 verse 97. Wọn ju wọn kì í ṣe revelation o, inú ọkàn lọ ló wà. Ìtẹ̀yàn dẹ̀ ń rí, revelation is different from pé kí nǹkan máa báyọ̀ sọ̀rọ̀ nínú ọkàn. Ìmọ̀ àyà ni wọ́n ń pe eléyìí tí ó bá Muhammed ṣe yìí, kì í ṣe revelation. You see revelation, èèyàn máa ń rí ìran ni, kì í ṣe pé ó máa ń wà lọ́kàn èèyàn. Quran chapter 9, chapter 2 verse 97. Ó ní wípé ẹni yòówù tí ó bá jẹ́ ọ̀tá Màlẹ́kà Jubrila, nítorí pé dájúdájú òun náà ni ó sọ àlùkùránì kalẹ̀ sínú ọkàn rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó sọ àlùkùránì kalẹ̀ sínú ọkàn Muhammed pẹ̀lú àṣẹ Ọlọ́run. Vision dẹ̀rẹ̀ wọ́n sọ kalẹ̀ sínú ọkàn, inú ojú ọmọ ń rí ni. Báyìí lolúwa wí. Nígbà tó Ọlọ́run fún Mósè lófin tó ní kó gòkè wá, ó ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ in tó rí lórí òkè, iná ni Mósè kọ ọ́ lẹ̀, iná ní ń kà fáwọn èèyàn. Wọ́n sọ pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ tá a sọ sí ọlọ́kàn. So báwo ni revelation téèyàn ń rí sójú ṣe di ti ń bẹ́nu ọkàn èèyàn? So ẹ rí i pé baba ńlá arọ́ ni. A máa tú bẹ́ẹ̀ láìpẹ́. Mo kàn mú bẹ́ẹ̀ jáde fún wa ni. Wọ́n sọ Kùránì kankan kalẹ̀. Ìwé Muhammed kan ọgbọ́n story, àwọn rí story tó copy jọmọ́ra wọn, òun ló sọ fáwọn sàhábà ẹ̀. Nígbà tó dẹ̀ wá kú tán, àwọn sàhábà náà máa decide pé wá náà, ẹ jẹ́ ká wá lọ kọ̀wé ká máa pè é Quran.
Allah ò rán wọn ṣẹ́, Muhammed ò sì rán wọn ṣẹ́. Ọlọ́run ó wà pẹ̀lú wa. Ẹ já gbé pé ẹni yìí. Hello, ẹ káalẹ́ sà o.
Hello.
Yes sir.
Pastor Ezekiel, ẹ kálẹ́, ọjọ́ mẹ́ta sà.
Yes sir. Yes sir. Yes sir.
Ọlọ́run àbá wà pẹ̀lú yín lágbára Ọlọ́run bá ìmọ̀ yín àti làákàyè yín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o Jésù. Àmín Jésù.
Ìmọ̀ tẹ̀lé fi ń fọ́n wọn yàn láti máa ní òye sí nípa ọ̀rọ̀ Bíbélì àti ọ̀rọ̀ tó lọ́nù Kùránì lágbára Ọlọ́run bá, Ọlọ́run bá lè jẹ́ kó dìbàjẹ́.
Àmín Jésù.
Ṣẹ́rí lọ́dọ̀ ti tèmi, èmi ti dúpẹ́ báyìí lọ́dọ̀ ti tèmi lèmi sọ o. Tó pé a rí èèyàn tó jẹ́ kó máa láìsọ Christian tó jẹ́ pé nípa ìyèméjì wọ́n ti fẹ́ di òkú. Torí pé kí ni ọ̀rọ̀ pípé wọ́n ti fẹ́ ba Kìrìsìtẹ́nì jẹ́ pátápátá. Nípa pé kọ́kọ́ máa yọ ọ̀rọ̀ tí wọ́n gbọ́n ní mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ nínú Báíbù, wọ́n á wá yọ ọ̀rọ̀ tó jẹ́ pé ìfọ̀sọ́rọ̀ ló máa yọ fún wọn láti lè gbọ́. Wọ́n máa fi sọ ìbẹ̀rẹ̀ débi tó kọ́ confuse so many people ní ìta. Nígbà tí ẹ bèrè question ní pé ìwà wo ni wọ́n tó yẹ kó darí tí wọ́n sọ dùn ní ìrẹ́ ní kọ̀ọ̀kan tó sọ nù wọn wípé ìwà báyìí, ìwà báyìí, ìwà báyìí ni wọ́n wù. Nígbà tí wọ́n tó ń gbé kọ́ máa pààyàn kọ́ máa pààyàn nípa ẹ̀sìn ààrẹ nípa ìdáhùn o. Ǹjẹ́ mo mú bí ẹnìkan wá fẹ́ tìtì wípé ọ̀rọ̀ mùsùlùmí kọ́ pé wọ́n ti ń kírun tipẹ́tipẹ́ ń pọ̀ wọn ní mùsùlùmí láti ilẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé tí ibi ìfihàn pé ọ̀rọ̀ mùsùlùmí láíláí kò rí bẹ́ẹ̀, kò dẹ̀ ṣeé ṣe, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run wá ní pé mo béèrè question kan lọ́wọ́ mùsùlùmí kan ní òní ní ibi iṣẹ́, mo ní ó náà lọ́wọ́ mọ́jú, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ Sáúdí tí wọ́n lọ yẹn, ìgbà tó pé ọ̀hún ọ̀nà lọ lọ sí Sáúdí, òun lọ́ fi gbà pé wọ́n ní pé ilẹ̀ ẹ̀dẹ̀ mọ́ fún àwọn mùsùlùmí. Mo wá ní ibi tí Ọlọ́run wá dá Ádámù àti Éfà sí, mo ní ìlú wo ni? Tó ní ìwọ̀n mọ̀. Mo ní tó bá yẹ pé báwọn ìlú tí Ọlọ́run dá Ádámù àti Éfà sí, tó mọ̀ pé ó máa ní agbára jù tó yẹ pé mọ́mọ́dún ní kẹ́yìn ibẹ̀ ni ó wà tó pé kíní sí lọ. Ìmọ̀ kó máa lágbára jù bẹ́ẹ̀ lọ. Mo ní ìbọn náà ìbọn wá lójú láti má ká mọ ibi tí Ọlọ́run dá Ádámù àti Éfà sí. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Kìrìsìtẹ́nì ti wà tó lè yẹ kó wọn bí fún tí wọn òun ojú ní mùsùlùmí. Ọ̀rọ̀ ìran wọn dẹ̀ lọ pa Jésù. Nígbà tó jẹ́ pé wọ́n padà lọ rí àkójọ pé máa ṣe àkójọ gbogbo pé bí Jésù, kí lórúkọ prọfẹ̀tì wa yìí tí wọ́n tó gbé tí wọ́n náà sọ̀rọ̀ sínú àpáta fún tí ní ìgbà tí wọ́n fẹ́ jọ̀nì ẹ̀ mọ́ ẹ̀sìn mùsùlùmí pé kó jẹ́ pé bóyá ibẹ̀ ní ẹ̀sìn mùsùlùmí ni Ọlọ́run ti kọ́ sínú kíní tí Ọlọ́run gbé jáde fún prọfẹ̀tì wọn gbà yẹn pé àìbẹ̀ lọ́lọ́run ti kọ gbogbo ọ̀rọ̀ fún àlọ́bí wọn Allah òdè tíìdì.
Mósè.
Ṣé ń gbọ́ sà? Allah òdè tíìdì láyé, Allah òdè tíìdì láyé nǹkan wọ́n fẹ́ máa kọ̀ọ̀dún gbogbo wọn ọ̀rọ̀ tó yẹ pé ọ̀wọ́n prophet ti sọ, òun fẹ́ mú gbogbo ẹ̀ pé kó lè wá sí òun ṣe lábẹ́ ẹ̀dì tòun ló dẹ̀ jẹ́ pé kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Kò lè ṣeé ṣe, kò sí mùsùlùmí tó wà láti bẹ̀rẹ̀ o. Mùsùlùmí kọ̀ọ̀kan ò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ọ̀wọ́n Júù ni wọ́n ti forí balẹ̀ fún òòṣà wọn láti bẹ̀rẹ̀ tó ní kọ́kọ́ lọ gbogbo rí gbogbo wọn tó yẹ kó wọ́n ṣe ẹ̀sìn mùsùlùmí láti gbà yẹn. Ọ̀wọ́n Júù lọ forí balẹ̀ fún òrìṣà láti ayé ìgbà yẹn.
Eight tó máa ń kà yẹn, ẹ̀tàn ló wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n kàn ṣàlàyé ibẹ̀ yẹn lérèfé, mi ìdẹ̀rí fẹ́ jó káàdì yín. Tẹ́ bá wo Nehemiah 8 yẹn, ẹni Ezra akọ̀wé tó ló dúró, òun dúró, ó face àwọn congregation ni, ó face àwọn èèyàn, àwọn èèyàn face òun náà padà. Wọ́n wá dúró sẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún, wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ lápá òsì. Ṣé bí ìmáàmù bá fẹ́ kírun fẹ́yàn, ṣé yóò kọjú sáwọn lèmọ́mù ni?
Kò lè possible.
Kò lè possible. Ẹ wá wo mode of worship tó fi ń worship ńgbà yẹn. Ẹ jẹ́ kí n fi hàn wá, ẹ máa máa rí ní screen. Ẹ jẹ́ kí n wo mode of worship àwọn Sikhism. Ẹ wo bí wọ́n ṣe dúró tó dàbí pé ìmáàmù wà wájú wọn, òun ni. Tẹ́ bá ń wo screen, ẹ máa rí ẹ̀kan tó dúró wájú wọn tó wé aṣọ red sórí. Ẹ wo orúkọ tó kọ sísàlẹ̀, religion wọn, Sikhism ni o. Kí ló dé tí Muslim ò pa àwọn eléyìí ní Muslim kan sọ pé ó wà nínú ìwé wọn pé wọ́n worship Allah? Ẹ jẹ́ kí n fi àwọn another religion hàn yín.
Okay.
Àwọn Buddhism rèé. Ẹ wo bá ṣe forí balẹ̀ fóòṣà wọn. Ẹ wo ní screen, ẹ wo bá ṣe forí balẹ̀ fóòṣà. Kí ló dé táwọn Muslim ò pè wọ́n ní Muslim kan sọ pé wọ́n ti ṣe Muslim tipẹ́?
Exactly.
Ẹ jẹ́ kí n fẹ́ lòmíì hàn yín, religion àwọn ẹlòmíì.
Yeah.
Àwọn Nanak, àwọn Guru Nanak Foundation. Ẹ tí o báwọn náà ṣe ń dúró kírun, bọ́ ṣe ń dúró gbàdúrà, ṣàkébọ̀ mùsùlùmí náà ṣe ń dúró náà ní. Tẹ́ ẹ bá lọ wo Daniel, Ẹ rí i pé same thing nígbà tó fẹ́ bòrìṣà, kí ni wọ́n sọ fún wa? Kẹ́ lè rí i pé gbogbo àbọ̀rìṣà pátá ló ń lò. So àtẹni tó kírun fún Allah, àtẹ Israel tó ṣe, gbogbo àbọ̀rìṣà ló fi mode of worship yẹn ni wọ́n fi ń worship. Kò ń ṣe pé wọ́n yàn fáwọn kan. Daniel chapter 3, Daniel chapter 3, ká mú láti verse 7. Ó ní nítorí náà lákòókò náà, nígbà tí gbogbo ènìyàn gbọ́ ohùn ìpè, fèrè, dùrù, ìlù, orin àti onírúurú orin gbogbo, gbogbo ènìyàn orílẹ̀-èdè wólẹ̀, wọ́n sì tẹríba fún ère náà, ère wúrà náà tí Nebukadnessari ọba gbé kalẹ̀. Gbogbo wọn dúró, orí ìdúró ló wà tẹ́lẹ̀. Bàbá ti gbé ohun fèrè, ohun wúrà, ohun gbogbo yẹn, wọ́n ní wọ́n wólẹ̀, ìyẹn ni pé wọ́n kúnlẹ̀ báwọn mùsùlùmí ṣe ń kúnlẹ̀, wọ́n sì tẹríba, wọ́n forí wọn balẹ̀. Kí ló dé tí wọ́n pe àwọn abọ̀rìṣà yẹn ní mùsùlùmí? No, ṣẹ́rí tá a bá ti follow ohun tó wà ní Bible, ká máa wo àwọn báwọn abọ̀rìṣà náà ṣe ń worship òòṣà wọn gbà yẹn, a máa rò pé tí Islam sọ fún apò òótọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ni mo ṣe ní analysis pé àwọn tó dúró nínú ìwé Isaiah, nínú ìwé Nehemiah yẹn, Ezra akọ̀wé dúró, wọ́n tò sí lẹ́gbẹ̀ẹ́ báyìí, àwọn kan tò sí lẹ́gbẹ̀ẹ́, wọ́n wá fèsì àwọn jọ̀mọ́. Ẹ ti rí àáfà tó fẹ́ kírun tó fèsì jọ̀mọ́ rí?
Kò sí.
Àbí lọ́jọ́ Friday tẹ́ bá rí wọn tán kírun ní Jímọ̀, ibi táfà tí ìmáàmù máa ń dúró sí, ṣe máa ń rí èèyàn kó bá dúró síbẹ̀?
Kò ní kan sí.
Wọ́n wá ṣe nǹkan kan lọ́jọ́ yẹn táwọn Muslim ò kì í ṣe, tá a bá fi gbàgbọ́ pé lóòótọ́ ni wọ́n ń practice tó wà ní Bible. Ṣe mọ̀ nǹkan náà sà? Tẹ́ bá lọ ka Nehemiah yẹn, bẹ̀rẹ̀ wọ́n kún fún ọ̀fọ̀, inú wọn bàjẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n ń da erùpẹ̀ léra wọn lórí. Tí mùsùlùmí ò bá máa ké every ìrun tó bá ń kí, ká máa sunkún, ká máa da ẹ̀pẹ̀ lóra wọn lórí, ká máa ṣọ̀fọ̀, wọn ti ṣe tó wà ní Bible.
Èmi náà máa rí pé gbogbo nǹkan tó lọ máa ń kóòtì pátá nínú Báíbù lọ máa ń sá lọ. Èmi tẹ̀tẹ̀ kíkọ́ náà mú kó tẹ̀ nítorí wọ́n ti mọ̀ pé òun ọ̀nà sábà gbọ́ Kùránì dáadáa, kó tẹ̀ dìde, kó tẹ̀ fi wọ́n kó ti ṣe ní Yorùbá tó kó wá tẹ̀ fi Yorùbá yẹn, kó fi máa láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀, kó fi máa túbẹ̀ kẹ́nìkan nínú wọn, gbogbo àwọn tó ní àwọn ṣe program nínú gbogbo àwọn àfa yẹn, kíkan nínú wọn tẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbogbo tó ṣẹlẹ̀ nínú Kùránì yẹn, kó bẹ̀rẹ̀ sí máa sọ, kó máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, because nínú Kùránì yẹn ó tún sọ bí kò ní pé màlẹ́kà máa ń gbé ọ̀rọ̀ wá fún kí lórúkọ prophet wọn yẹn?
Muhammed, òun náà mo ti kà lẹ́ẹ̀kan yẹn, Quran 2 verse 97, pé Màlẹ́kà Jubril.
Oló máa ń gbé ẹ̀kọ́ wá fún láti lè sọ. Wọ́n dẹ̀ tún ní pé Ọlọ́run ló tún sọ wá láti òkè. Èwo la máa mú nínú méjèèjì?
Ìyẹn lẹ́ fi máa mọ̀ pé ẹ̀sìn wọn ò balance, kọ́nà kó ṣàánú wa.
Ṣé Ọlọ́run sọ látòkè tó ti pé wá àti ìsí màlẹ́kà wá padà wá sọ pé ló pé? Torí nínú méjèèjì yẹn ti àmọ́ kò tó pé nínú méjèèjì.
Ẹ̀tàn ni. Ṣe rí Quran 29 verse 27 ti block, ó ti cancel ẹ̀, ó ti jẹ́ ká mọ̀ pé àwọn descendant Isaac àti Jacob nìkan ló máa jẹ́ wòlíì tó dẹ̀ máa gba revelation. Ṣé Muhammed wà nù descendant Isaac? So wà nù descendant Jacob? Táwa ló fún ní revelation? Ó ti kó bára ẹ̀ náà. So kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ ká fáwọn ẹlòmíràn láyè láti pè wọlé.
Jésù àwọn àpẹẹrẹ wa ó dára sá.
God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ẹ̀tàn, ẹ̀tàn, èèyàn bá ti ní proof lọ́wọ́, ẹ̀tàn. Àwọn ò ní sọ defamation of character, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ èké wọn ní láàmú gbé sáyé tí gbogbo ayé ò rí. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó ti ṣìnà lọ wọ́n padà. Bàbá mi First Choice Photo, ẹ̀ka lẹ́sà o.
Ẹ káalẹ́ o.
Yes, sir.
Àkúṣe Olúwa yóò máa dára fún yín o.
Àmì Jésù.
Lórúkọ Olúwa, ogun ayé ò ní borí yín o.
Àmì Jésù.
Yá a gbọ́ ètò yín látàárọ̀, lórúkọ Olúwa yóò máa dára fún yín.
Àmì Jésù.
Ohun tí mo kàn fẹ́ sọ ni wípé àwọn ènìyàn wọ̀nyí tí àwọn tí wọ́n tó ń jẹ́ elétekéte yìí tí wọn ò mọ Kùránì kan tí wọ́n ń kà yìí, ọ̀rọ̀ ayára kò yéra wọn. Lákòókò yìí sì mo tún wò sí pé olórí wọn láti wọ́n tún sọ wípé Jésù kì í ṣe Ísá tó wà nínú Kùránì. Ṣé wọ́n ti gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ohun tí wọ́n sọ látijọ́ yìí ni pé Jesus náà ní Ísá? Nísìnyí wọ́n tún bẹ̀rẹ̀ báyìí sí pé kì í ṣe Ísá mọ́.
Àṣírí ti ń tú.
Ìyá kìíní ti sọ àwọn pípì wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe rárá rárá, kọ́lọ́run gbà wá lọ́wọ́. Mo mọ̀ ipá antichrist ni wọ́n.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn, àwọn tó tún wá dàbí ẹ̀ náà ni wípé wọ́n ní Muhammad ní last prophet ni wọn. Ṣé wọn ò mọ̀ túmọ̀ ẹni tá à ń pè ní prophet ṣá? Torí ó dàbẹ̀ ni pé òye gan òye wọn rárá. Èmi ìgbà tí mo ìjẹ́lẹ̀ ayé tí mo gbọ́njú, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ la gbọ́ lónìí. Babalọ́lá tó tiẹ̀ jẹ́ wípé èèyàn bíi tiwa, ó jí òkú dìde kò ju ọjọ́ kẹta. Àìmọye àwọn prophet bẹ́ẹ̀ náà tí wọ́n ti ṣe àlàsílẹ̀ ìyanu. Nígbà táwọn ò lè ṣe nǹkan kan, nínú ìyẹn náà fi ń sọ wípé Muhammad ni last prophet. Bó bá jẹ́ last prophet, ẹni tó kú lórúkọ Olúwa, èmi ò ní tẹ̀lé òkú.
Ẹni tó ráfọ́jú tó sá lọ.
Àbí èmi ò ní tẹ̀lé òkú tèmi.
Ẹni tó ráfọ́jú tó lejúmọ́ tó sá lọ, ìyẹn last prophet.
Àlàyé ni mo máa tẹ̀lé. Tó Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú wa.
Àmín o Jésù.
Àwọn tí mo dẹ̀ fẹ́ sọ ní mo fẹ́ sọ lórí ètò náà ni wípé ẹ ní ìdí blue mic, ẹ ní ìdí mic ẹ máa fi táyà. Torí tí ẹ bá ń sọ̀rọ̀ yìí, ó dàbí pé ilé ìtẹ́ ń lò yẹn ó ń fún a máa ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀. Ọlọ́run á túbọ̀ ràn gbogbo wa lọ́wọ́ láti fún yín láti lè jẹ́ kí iṣẹ́ ìkó túbọ̀ lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ní ìdí blue mic tó o bá ti bàrà kámẹ́rà fún mi lè máa fún wa ní problem.
All right, sir.
Lórúkọ Olúwa yóò dára fún yín o.
Àmín Jésù.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun púpọ̀ sir. God bless you, sir.
Ọ̀dà.
A ní gbára wa lákòókò. A máa fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a jọ tọ́jú. Mo gbàládùra pé Kristi yóò máa pa wá mọ́, yóò dì wá mú. Èmi àti yín a ò ní pàdánù èrè ìje wa ní ìjọba Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ràn wá lọ́wọ́ láti tú àṣírí òkùnkùn ní àṣálẹ́ yìí. Títóbi ògo, ọlá àti agbára ní forúkọ rẹ̀ títí ayé àìnípẹ̀kun. Àmín. A ó tún máa pàdé lọ́jọ́ Thursday bí Olúwa bá fẹ́. Ọ̀rọ̀ sì pọ̀ o tá a fẹ́ tú o. Wọ́n ní Ọlọ́run ò ríran. Ọlọ́run sọ, Báíbù ní Ọlọ́run ní à. Ọlọ́run wá ń béèrè, Ádámù, ibo lẹ wà? Kí lẹ̀ ń ṣe? Tọ́lọ́run bá ríran, kílé tó tún wá wọn? Ṣé bẹ́ẹ̀ náà Bíbélì sọ̀rọ̀? À ń padà bọ̀ lọ́jọ́ Thursday. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́, kó gbà á lọ́wọ́ ìfọ́jú ọkàn. Mo gbàdúrà fún gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ yìí àti àwọn tí ó sì tún gbọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wípé ìgbàlà tòótọ́ tí ayé yín fẹ́, Kristi yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Bí o ti ń gbọ́ ọ̀rọ̀ ìhìnrere yìí àti àṣírí yìí, máa sọ fún Kristi, Olúwa, nínú àwọn tí Sàtánì ó tàn pẹ̀lú àrékérekè wọn, yọ mí kúrò nínú wọn. Tí mo bá ti wà nínú àwọn tí ẹ̀tàn àti àrékérekè ti fọ́ lójú, Olúwa là mí lójú, dá mi padà sójú ọ̀nà òtítọ́. Wọ́n ti fi ẹ̀kọ́ yìí, wọ́n ti fi bà ọkàn ìgbàgbọ́ àwọn èèyàn jẹ́. Àwọn ẹlòmíràn ti wà nínú iyèméjì wọn mọ́ tí wọ́n fẹ́ ṣe mọ́. Olúwa rà mí padà sínú ìjọba àwọn àyànfẹ́. Má ṣe jẹ́ kí n ronú bí ẹrú mọ́, jẹ́ kí n máa ronú bí ọmọ. Mú mi jogún ìyà àìnípẹ̀kun. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Kí oore ọ̀fẹ́ Kristi kí ó máa mú wa bí sí i. Àmín. God bless you.